Assalamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatuh. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, kí Ọlọ́run àti ọlá rẹ̀ kó máa bá gbogbo wa gbé. Àwọn kan máa ń bèèrè age. Kí ni age ẹ tó fi mọ̀ nípa marriage? Ọjọ́ orí nọ́mbà lásán ni. Ìrírí làgbà. My dear sister, yìí ni mo ní bá sọ̀rọ̀ lénìí, mo dẹ̀ fẹ́ kí ẹ gbọ́ mi lágbọ̀ọ́yé. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ìyàwó ilé tó ti marry, tó ti bímọ fọ́kọ rẹ̀, jìnnà sí ex rẹ o. Ex boyfriend ẹ tẹ́jọ fẹ́ra yín nígbà tẹ́ wà ní school, àbí tẹ́jọ fẹ́ra yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́ padà fẹ́ra mọ́, jìnnà fún tó bá ti fẹ́ ní happy home. Bóyá wá padà come across lórí social media, ẹ bẹ̀rẹ̀ sí ní chat. So ẹ wá rántí gbogbo past yín pé, "Ah, baby, mo rántí bá ṣe máa ń ṣeré pa, mo rántí bá ṣe máa ń ṣe, ah, gbogbo àwọn style tó máa ń fún mi lórí bẹ́ẹ̀dì yẹn, gbogbo bá ṣe máa ń ṣe." Tó bá jẹ́ olóríire ẹ̀dá ni òun ló máa fẹ́. Tó bá ti jẹ́yàn gidi, òun ló máa fẹ́. Èmi máa ń sọ fún àwọn èèyàn mi wípé anything tó ti lọ nínú ìgbésí ayé mi tí ò dùn mọ́ mi, ó ti kú. My past has dead. Yes, because tó bá jẹ́ ọkọ mi ni, tó bá jẹ́ ọkọ rẹ ni, ó máa fẹ́ ẹ. So why táwọn obìnrin ń wá wàhálà sínú ayé ara wa? Ẹlòmíràn máa chat ọkùnrin ọlọ́kùnrin. Okay, ex rẹ yẹn ó níyàwó sílé o. Ó máa wá chat wọ every morning. Bó ṣe máa ń kí ọ tó lọ́dún mọ̀ pé ọkọ rẹ ó máa ń jí lọ ibi iṣẹ́ ni. Ọkọ ẹ máa ń tètè jí lọ ibi iṣẹ́, kò kì í ṣe good morning. Ìgbà míì tó bá ṣe good morning gan, kò kì í text ẹ pé ìyàwó mi, I missed you. Ó wá ń compare ọkọ ẹ papọ̀ mọ́ ex boyfriend ẹ, òun ló máa lé ọ kúrò nílé ọkọ, kò dẹ̀ ní fẹ́ ọ. Bẹ́ẹ̀ ni, kò ní fẹ́ ọ. Tó bá lóun fẹ́ fẹ́ ọ, pé kó jáde kúrò nílé ọkọ. Sọ mọ̀ kó ti níyàwó sílé, ó ti di second wife nìyẹn. Second wife wa kọ́ tún ló tún dì o, kò lè fi ẹ́ hàn ayé gẹ́gẹ́ bí ìyàwó tó fẹ́ sílé. Má jẹ́ kí ex boyfriend ẹ kó lé ọ kúrò nílé ọkọ ẹ. Gbogbo ẹ̀yin tẹ máa ń chat pẹ̀lú ex boyfriend yín, ẹ̀yin ṣe ra yín ni, torí kò ní ẹ fẹ́ mọ́. Ó wá ń sọ fún ẹ pé, "Ah baby, gbogbo àwọn style tá máa ń ṣe yẹn, gbogbo àwọn, ah, mo bó ṣe máa ń ṣe nígbà yẹn, mo ti miss ẹ." Kí ló miss lára rẹ tí bá sọ lórí burúkú ẹ̀dá tí kò yẹ kó fi ọ sílé? Láti gbogbo bẹ́ẹ̀ jọjọ ṣe ranù tó ní sùkúù, láti gbogbo bẹ́ẹ̀ ṣe ń tẹ̀léra yín káàkiri, tó ń fi ẹ́ hàn gbogbo ayé káàkiri, kí ló tó fi fi ẹ ní moment yẹn? Má jẹ́ kí ex boyfriend ẹ kó lé ọ kúrò nídìí ẹrù rẹ. Ìwọ obìnrin tó bá ń ṣe bẹ́ẹ̀, block ex boyfriend ẹ ní moment tí mò ń sọ̀rọ̀ ẹ, má bá sọ̀rọ̀ mọ́. Mo lọ́ọ̀rẹ́ ọkùnrin kan tájọ́ máa ń sọ̀rọ̀, yóò padà bá ẹ sùn tó bá yá. Ẹ tẹ́mi àtọkọ mi bá ti jà, bọ̀dá lágbájá mo máa ń fẹjọ́ sùn. Níjọ́ tó bá wà lọ, yóò padà bá ẹ sùn. Ẹ jẹ́ ká jìnnà séṣù. Àwọn obìnrin tá bá fẹ́ ní ibùjókòó ayọ̀, tá fẹ́ gbádùn ilé ọkọ wa, manage ọkọ rẹ bọ́lọ́run bá ṣe dáa. Gbà wípé gbogbo nǹkan tó bá ti ń ṣe àgbélébùú titi ẹ.